Yorùbá ò yẹ ní àtijọba, nítorí kí ló fẹ́ lọ ṣe ń pèbí nígbà tó bá tún mọ̀ pé mùsùlùmí ni ẹ́, tó sì jẹ́ pé ẹ̀sìn mùsùlùmí yìí ló fẹ́ tẹ̀lé, kí ló wá lọ ṣe ń pèbí? Tó bá dẹ̀ mọ̀ pé Kìrìsìtẹ́nì ni ẹ́, tó sì mọ̀ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì yìí náà ló fẹ́ tẹ̀lé, kí ló ń lọ ṣe ní pèbí? Àti pé ọba kò yẹ kó ní pé ọ̀rọ̀ ẹ̀sìn kan ló fẹ́ follow rárá rárá o láti fi control ìlú.
Ọba tó lóun fẹ́ mọ wéwọ́ láwà ní tó ń kọ́ nílẹ̀ Yorùbá.
Ẹ wò bí Ṣe rí yẹn ọ̀rọ̀ ẹ̀.
Mo tún fàsìkò yìí dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá. Kò sẹ́ni tí a máa sọ wípé kò jámọ́ nǹkan kan, gbogbo yín pátápátá lẹ nítumọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò ó,